Mo wá fẹ́ sọ̀rọ̀ kan tí wọ́n sọ fún mi. Wọ́n sọ fún mi pé ẹ̀yin kan ń dá ẹgbẹ́ sílẹ̀ káàkiri. Wọ́n lóríṣiríṣi ẹgbẹ́, ẹ̀ ń sọ lórúkọ oríṣiríṣi. Mo gbọ́ pé ẹ ti pín wẹ́lẹ́wẹ́lẹ́ sí tó ọ̀nà méje, seven groups. Wọ́n lẹ̀ ń pín káàkiri. Kí ló ṣe yín tẹ̀ kí ń gbọ́ràn báyìí, for God's sake? Ṣe mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe yẹn commit crime ni? Kan tó dẹ̀ wá dùn mí tí mo ṣe fẹ́ sọ ń pa ẹ̀ gangan ni pé lára àwọn kan tí mo expect, mo rórúkọ wọn bẹ̀. Ẹ mọra yín, ẹ̀yin tí mo sọ, ẹ̀yin tí mo mọ̀ dáadáa ni. Mo rórúkọ yín níbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ lọ yọra yín kúrò. Ẹ̀yin tí mò ń sọ, ẹ mọra yín, ẹ lọ yọra yín kúrò ńbẹ̀. Ẹ fi àwọn tó kù sílẹ̀ ńbẹ̀, ẹ jẹ́ kán rí. Ìgbà mélòó? Mo sọ fún yín, ẹ rí ìran wò. Ẹ lọ yọ orúkọ yín kúrò ńbẹ̀ tó yẹ kò yẹ kán bá yín níbẹ̀, kò yẹ kán bá yín bẹ̀ láíláí. Kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Group pé kí ni láti ṣe kí ni? The same mistake tẹ́ ti gbé tán ti fi ṣe rí ìpìlẹ̀. Ìpìlẹ̀ ṣe pàtàkì o. Tó yẹ ló ṣe jẹ́ pé eléyìí tá à ń ṣe yìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, divine blueprint wa ni, kò sí tẹnikẹ́ni lè ṣe sí yẹn. Mo máa sọ fún yín, kò yọ kúrò, kò add sí. Bọ́lọ́run ṣe gbé kalẹ̀ la ṣe máa ṣe. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, ó ní right láti kúrò. Ṣèbí nígbà tó lórí wa ń bí nsìn tó dé tó ka gbogbo òfin tiẹ̀ sílẹ̀, ẹni tí ò bá tẹ́ lọ́rùn, àwọn kan kúkú ti ń kúrò. Kò sí wàhálà. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó kúrò ní bọ̀tí tó máa jẹ́ fún ìgbéga oríire, reverse nǹkan tí àwọn wèrè tán gbé kalẹ̀ tán láwọn fi sọra wọn dolòṣì, sọ gbogbo ẹ̀ tán, yí kádàrá arọ́ burúkú padà. Ọlọ́run dẹ̀ wá kó àpòlọ́pọ̀ padà, ó tún ṣe rere fún wa ń sìn. Ẹ̀yin kan wá ní bákan ni, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí ètò ẹ̀wà nù ẹ̀. Ṣó yé eyín ni? Ṣé ẹ mọ̀ ń pa ẹ̀? Ṣe rí nǹkan? Ẹ lè rí nǹkan kan ṣe sí láíláíláíláí. Kì í ṣe irú bàbá ńlá kọ anybody yín. Ẹ̀yin ò ṣe rí nǹkan ṣe sí. Ọlọ́run àánú o, ẹ lè rí nǹkan kan ṣe sí láíláí, kì í ṣẹ́rù yín. Èyí tó Ọlọ́run fún wa yìí, tó ṣe fún wa lóore yìí, divine blueprint yìí, ẹ máa parun o. Mo sọ, mo tún tún sọ, ẹ máa parun, ẹ máa rí ìbínú ayé, ẹ máa rí ìbínú ọ̀run, ẹ máa rí ìbínú Ọlọ́run alààyè. Tẹ bá takò tàbẹ́ ń dìde pé ẹ nígbà kò ní ṣe, ẹ jọ kí ni alternative ẹ̀? Ta múnisìn àbí ta múnisìn kọ́ ló everybody ń lò látijọ́ yìí? Ṣáwọn kan náà gbé kalẹ̀? Ṣé gbogbo ètò wọn kọ́ ni everybody ń lò látijọ́ yìí? Ẹ wá ní ìyẹn lẹ fẹ́ dúró tì torí ẹ̀ ń ṣe àpapín, ẹ̀ ń rí jẹ rí mú bẹ̀. Ẹni bá máa dákú kó dákú, ẹni bá máa kú kó kú. Ok, IYP ò kú, IYP ò dákú, ògo Ọlọ́run ni tiwa tá a máa máa rírò títí láéláé. Wọ́n lẹ́yìn dẹ́gbẹ̀lẹ̀. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ń fi pinlẹ̀ yín nìyẹn? Tẹ́ rò pé ẹ̀ ń ṣe emancipation, ẹ̀ ń ṣe emancipation, ẹ̀ ń ṣe freedom, ìtúsílẹ̀, ẹ̀ ń ṣe bí ìtúsílẹ̀ ló ń jẹ́ freedom now. Ẹ rò pé ẹ̀ ń rìnrìn àjò ìtúsílẹ̀, ẹ mọ̀ pé ẹ̀tàn náà ń ṣe fún yín gbà yẹn. Àdẹ̀rẹ́ ẹnikẹ́ni nínú yín láti tó lóun àwọn tó máa ń dẹnu nípa àwọn ọlọpọlọ mímọ́ ibi tí wọ́n ọpọlọ náà wà, ẹnu ìbóyá ta lẹ́sẹ̀ ló wà, because tó bá jẹ́ pé ẹ ní ọpọlọ ni, ó yẹ kán ti rí indicators, ó yẹ kán ti rí signal pé ah ah, eléyìí ń ṣe ìrìn àjò ìtúsílẹ̀ náà. Èwo làbọ̀rọ̀ pínpínpín káàkiri? Wọ́n ń pín ẹgbẹ́ ilé, ẹgbẹ́ ilé, wọ́n wá ṣe fúnra wọn débi pé wọ́n ríra wọn sójú. Ìgbà tí mo tiẹ̀ fi bá wọn sọ̀rọ̀, mo rí pé àwọn ilé aláwàdà ni wọ́n. Wọn ò mọ nǹkan tó tiẹ̀ tó ń dojúkọ rárá, kò yé wọn. Ipò ní tiwọn, ipò owó, ipò owó. Mo láwọn eléyìí mọ bó ṣe ń lọ. Mo rẹ́rìn. Ṣé mo ti láwọn information kan kí n tó wá sọ pé Ọlọ́run tó ní kí n dìde kí n wá lọ ṣiṣẹ́ yìí? Mo ti láwọn information kan lọ́wọ́, mo mú dání, mo ń ṣọ́, mo ń wò, mo ń ṣọ́, mo ń ṣọ́ àwọn nǹkan yẹn. But ìgbà tí n bá ti rí sign ẹ̀ báyìí, mo cut off ni immediately, immediately. Èyí tó jọ mí lójú gbà yẹn, wọ́n máa sọ pé àwọn ò ní plan, àwọn ò lájẹ̀ndà. Ẹ́ ìrìn àjò àwọn amúnisìn lẹ́fẹ̀ẹ́ dojúkọ àbá rò pé Nàìjíríà ṣe rí mistake tán ṣe nìyẹn o. Wọ́n rò pé bóyá àti kúrò ní àti di padà sí ìran wa, orílẹ̀-èdè wa, wọ́n rò pé Nàìjíríà ní. Nàìjíríà kọ́, Nàìjíríà ń ṣe orílẹ̀-èdè fúnra rẹ̀. Nàìjíríà kọ́ ló tó o. Àti tani, àti tani tọ́lọ́run ò bá dẹ̀ fún ẹ lórí ọ̀fẹ́, o ò lè bá wọn sọ̀rọ̀ níta. Ìgbéraga kọ́, torí àwọn òwò ohun tó gbé dání, ìwọ tó gbé dání ni, because nǹkan tó gbé dání, àwọn náà tó, àwọn náà ní n tó fẹ́ bá wọn sọ, n tó fẹ́ bá gbogbo tó gbé dání, àwọn náà ní.
So kí ló kàn wọ́n pẹ̀lú nǹkan tó gbé dání? Ìwọ tó gbé dání náà fẹ́ wò pókè, àlàyé wo ló fẹ́ ṣe lé lórí? Kí ló fẹ́ sọ ń pa ẹ̀? Ta ni wọ́n fún rẹ̀? Ṣé òótọ́ ló ń sọ àbó òun fi àwọn èèyàn fi ń gbá òfin gbá wọn ni? Gbogbo ẹ̀ náà máa wò. That was why ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìrìnàjò, wọ́n máa ń fi everybody yín rẹ́rìn ni. Àbí ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ ẹ, ṣé irọ́ ni? Ẹ bèrè lọ́wọ́ ara yín pé ṣé wọ́n ṣe ẹ̀yẹ yín, wọ́n máa ń fi yín rẹ́rìn pé àwọn wo leléyìí? Because wọ́n mọ̀ yín, wọ́n mọ gbogbo yín tẹ́ ń ṣe, tẹ́ ń tan àwọn èèyàn yín. Wọ́n mọ̀ yín, wọ́n mọ̀ ń tẹ́ jẹ́, wọ́n mọ̀ pé ọpọlọ yín ò gbé tó wà nílẹ̀. Ṣé báwọn náà ṣe é sílẹ̀? Ṣé báwọn ní? Ṣé báwọn náà tó? Ṣé wọ́n fún anybody láàyè láti sọ pé òun máa já ni? Wọ́n fún anybody láàyè ni? Àyìnbí tó lọ́run ṣoore fún àwọn fúnra wọn sọ̀nà pé àwọn gbà pọ̀ lọ́run ni, àwọn gbà fọlọ́run ni ló bá tán, àwọn gbà fọlọ́run. Social imagine ẹ̀yin ká máa ní ẹ lọ́pọ̀. The same thing tẹ́ ẹ ṣe ń gbà yẹn, ẹgbẹ́ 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 láti ṣe kínni? Wọ́n wá pín wọn káàkiri ńgbà yẹn, wọn ò lè wà lójú kan, wọn ò lè bára wọn sọ̀rọ̀, wọn ò lè ṣe pọ̀. Ṣé ìrìn àjò ìtúsílẹ̀ nìyẹn ni? Ó hàn náà pé political party ni wọ́n tún ti stock sí orí gbogbo yín nìyẹn. Lẹ́yìn pé more than almost all of you ẹ̀ mọ ìpínlẹ̀ politics gbogbo yín ṣe lọ́wọ́ yìí pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. Gbàgbé ẹ̀ ní sọ̀rọ̀ pé military kúrò, kẹ́ má dárúkọ mọ́ à kò sí tó jọ. Ọlọ́run ló ní gbogbo ògo. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ohun tá a filẹ̀ fún ọ pé wọ́n ò ní padà, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ mọ́yé gbà tán ti fẹ́ tààyè ni. Ẹgẹ́ ni kò ń bẹ̀, ọ̀tọ̀ nìyẹn, kò kàn mí. Ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Ṣé ti rí? Ṣé tún ti bẹ̀rẹ̀? Ẹ jọ, àwọn ẹgbẹ́ ńgbà tán sọ pé ẹ má ṣẹgbẹ́, ẹ má ṣẹgbẹ́, kí ni ìtumọ̀ ẹgbẹ́ tẹ́ ẹ wá ń ṣe, tẹ́ ń kóra yín jọ, tẹ́ ń kóra orúkọ oríṣiríṣi ẹgbẹ́ ilé fún kínní? Tán dẹ̀ sọ fún yín pé ṣe crime àbí báwọn náà ṣe ń sọ gbogbo kínní báyìí? Nítorí Ọlọ́run, kéèyàn máa ro dáadáa fún yín, àfi nǹkan burúkú lẹ máa ń rò fúnra ayé ara yín. Ṣé èpè tí àwọn amúnisìn ṣẹlẹ̀ yín lórí pé àwọn máa sọ yín dìdàkudà, ẹ fẹ́ kó kúrò lórí yín ni? Àkílódé? Kí ni ìtumọ̀ gbogbo ẹgbẹ́ rádaràda tẹ̀ ń kóra yín jọ? Ẹgbẹ́ ilé ẹ ní kí ni? À mélòó ni yín? Tẹ bá rí àwọn tó fẹ́ bọ́ sínú DIY, Ọlọ́run o, àyà yín máa já. Abẹ́ rò pé irú àwọn ráàsì, mo wo list náà, mo rò pé àwọn wo leléyìí, àbáláwàdà làwọn eléyìí. Ṣe mọ caliber? Èmi ò sọ pé bóyá ọ̀rọ̀ owó olówó ẹ̀, caliber ọpọlọ lèmi ń sọ o. Ní àwọn ọmọ IYP gidi tí ọpọlọ wọn ń jà fún nǹkan dáadáa tó ń hó lórí wọn, tó fẹ́ gbé jáde ní kíákíá, tó fẹ́ lo ògo yẹn kí gbogbo ayé rí, kó tàn ju ètò òrùn fi ń yọ lọ. Ẹ̀yin wá ń kóra yín jọ ẹgbẹ́ kíni láti ṣe kíni? Ẹ rí nǹkan rere rò, ẹ rí nǹkan kan rere dáadáa sọ. Ẹgbẹ́ yín bẹ ṣe fẹ́ bú èèyàn, ẹ fẹ́ gbé èèyàn kan wálẹ̀, ẹ fẹ́ bú èèyàn kan, ẹ fẹ́ bà tèèyàn kan jẹ́. Ah, Jehovah mímọ́! Ẹ ẹ̀yin ṣe ẹgbẹ́ láti bà tèèyàn jẹ́, láti bà orúkọ èèyàn jẹ́. Ẹ má máa pe, ẹ ń pe àwọn kan, ẹ wá, ẹ jẹ́ ká lọ bá wọn, ẹ jẹ́ ká lọ lo media ìyẹn, media junction to junction wọn yìí náà ni o, káwọn lọ lò ó, kó mú kó bú wọn, kó ṣe. Ẹ sì wà nídìí yẹn nínú ibi tá à ń sọ yìí tọ́lọ́run ti ṣoore yìí. Ah, kò lè yé yín táyé máa fi parí ayé. Gbogbo yín ti bàjẹ́, gbogbo yín tẹ̀ ń kóra yín jọ. Ṣé kò yẹ bẹ́ẹ̀ ṣe máa máa ronú pé, ah, báwo lẹ́yìn náà ṣe fẹ́ fit in síbí o? Ẹ̀yin bo lẹ́yìn náà máa ti rí ògo yín lò? Báwo lẹ ṣe fẹ́ ṣe ẹ̀rọ yẹn? Ètò tiẹ̀ jẹ́ pé bóyá ó fẹ́ ṣe òṣèlú, ṣé òṣèlú ti not the nation, not the country, kò ní sovereignty lẹ́fẹ́ gbé? Ah, kò sí nǹkan kan tó ń ṣe ń bẹ̀ tá a lè lo. Ṣé bá múnisìn ló gbélé, a ṣe tún máa lo nǹkan tá múnisìn gbélẹ̀? Alọ́lọ́run fún wa ní ìtúsílẹ̀, ṣé tọ́lọ́run la máa lò náà? Àá. Ìgbà táwọn ṣe ìtúsílẹ̀, ṣé wọ́n túlẹ̀? Ẹ research ẹ̀ náà, ṣé wọ́n túlẹ̀? Oore Ọlọ́run dẹ̀rẹ́ free ni. So kí lẹ́rù pa fẹ́ mú nínú nǹkan tí amúnisìn gbé sílẹ̀ láti bá yé ara wọn jẹ́? Kí la máa lò nù ẹ̀? Gbà ṣé bọ́lọ́run ló gbé tiwa fún wa láti ṣe dáadáa fún wa? Ṣé mo sọ the last time gbà táwọn Israelite kúrò ní Egypt, ṣé wọ́n láti wọ́n fẹ́ gbé ti Egyptian dá? No, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ gbé tiwọn fún wọn nínà láti gbégbé ayé tó dáa pẹ̀lú gbogbo àṣemáṣe àṣemáṣe ẹ̀ ní níbikíbi lágbẹ̀ẹ́ ẹ̀ ní sọ̀rọ̀ kẹ́ má sọ̀rọ̀ àwọn àyànfẹ́ Ọlọ́run. Ah, kí ló dé? Wọ́n dẹ̀ ń fọ́mọ ẹgbẹ́ fọ́mọ ẹgbẹ́ láti ṣe kíni? Ọlọ́run ọba àánú o.
Ẹ kàn kó bára yín ni o, crime ni o. In fact, gbogbo details and everything mo ti ní kàn máa kó jọ. The same thing tán ṣe fún yín gbà yẹn nìyẹn. Wọ́n tún sọ fún yín pé kò sí plan, kò sí nǹkan, gbogbo yín kàn ṣáà ń pariwo ẹ. Ibi tó tún worse dé, ètò dẹ̀ máa ń dùn mí gan-an nínú ọwọ́ ìrìn àjò yẹn tán kọ́kọ́ parọ́ fún àìmọye, tí gbogbo èèyàn ti rò pé àwọn ti ní ìtúsílẹ̀ ni, àwọn rìnrìn àjò ìtúsílẹ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn tó ń lìdí mọ̀ nínú ara wọn pé irọ́ ni. Wọ́n dẹ̀ ń parọ́ fún gbogbo everybody. Ètò máa ń dùn mí jù làwọn ọ̀dọ́ tán kó jọ. Àwọn yẹn lo energy wọn, wọ́n gbàgbọ́ gan, wọ́n lo energy. Àwọn máa kó wọn ibi tí ẹ ṣé kò yẹ kẹ́ ẹ tún ti fura nígbà tẹ́lẹ̀ bá ní òun ní warrior, ìyẹn ní warrior, ìyẹn ní warrior. Àmọ́ tó ń jẹ́ warrior, èmi mọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ torí mo ogun tó ń jà. Àwọn ọmọ ọlọ́mọ ṣèbí nítorí situation ìlú, poverty, unemployment, hopelessness, òun náà fi rí wọn kó mọ́ra. Làwọn náà ti ń wò pé àwọn jàjà máa bọ́, àwọn máa bọ́. Ṣé wọ́n jagun rí àbọ̀n mọ̀ ń pa ogun? Ìgbà míì tí wọ́n bá fi fídíò mi hàn máa ní ẹ́ èyí tó dà yín pọ́n máa ṣẹ́ sí méjì yéè, ṣé ó lè ṣe kí ni? Àní à ìgbà tó dẹ̀ jẹ́rìí àti mi ò mọ̀ ń pa ẹ̀. Òótọ́ ni o, mi ò mọ̀ ń pa ẹ̀ o. Disclaimer, mo ṣe lóòótọ́ wájú yín, mi ò mọ̀ ń pa ṣẹ́rẹ́ ní tó bá ti jọ mọ́ bí ogun bí nǹkan kan, mi ò mọ̀ ń pa ẹ̀ o. Ṣùgbọ́n èyí tí mo mọ̀ ń pa ẹ̀ ní àwọn tó máa defend ìlú wa. Ah, ẹ jọ, ètò wà. Ọlọ́run, gbogbo nǹkan ni mo fẹ́ ṣe. Èmi náà mo fẹ́ ṣàgbẹ̀, èmi náà mo fẹ́ ṣe lè ẹ. Èèyàn ò ṣáà lè sọ pé òun fẹ́ lọ ṣe ogun ológun báyìí, pé òun fẹ́ join àwọn ológun níbi táwọn youth wà. Ẹ́ níbo ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn youth yẹn, yéyeyeyeyeye, energy pọ̀. Tẹ bá rí ètò tó wà fún àwọn ọmọ ológun DIY, àìṣèṣèṣe, Ọlọ́run o, èèyàn á ní àfikún náà lọ di ọmọ ológun ni. Gbogbo àwọn tó wà ń bẹ́ẹ̀ ń sìn, àṣebówó wa náà fi train wọn, owó revenue ọmọ Yorùbá náà fi train tó pọ̀ jù nù wọn náà. Ẹ̀yìn àwọn tó dẹ̀ jẹ́ IYP tó tọ́ ń bẹ̀, ṣebí ti èrè táwa jẹ̀jà jẹ náà nú ẹ̀ nìyẹn. Kò sí nǹkan míì mọ́ tá a lè lájẹ. Èrè tá a máa sọ pé ajẹ náà ni àwọn lẹ́yìn pọ́n tún fún wọn ní training tó dáa, wọn tọ́jú wọn dáadáa o, wọn ṣètò dáadáa fún wọn o. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n ṣàkọ́ wọn ní ABC kan bẹ̀. IYP wà nù wọn náà, gbogbo armed forces pátá, automatic ní auto DIY ló ní wọn. Ẹ gbàgbé, IYP or DIY ni ó di ìyẹn, ọ̀tọ̀ tún nìyẹn. À ń bọ̀ lórí yẹn. Gbogbo barracks, gbogbo àwọn nǹkan wa, àwọn ló fẹ́ bọ́ síbẹ̀. Ṣájèjì la fẹ́ gbé síbẹ̀ ni. Ṣé báwọn IYP or DIY tán mójú ilẹ̀ náà ni? Ẹja gbẹnu kó lórí yẹn. Ẹ wọn tó yẹ everybody díẹ̀ ló kù. Wọn á máa pín wọn kélekèle. Ibi tó yẹ kára ti fún yín nìyẹn pé irọ́ ló bá dé, pé kí ló dé eléyìí òun ní warrior, òun ní warrior. Ó yẹ kẹ́ ẹ ti rí kí ló dé. Wọ́n dẹ̀ máa ń láwọn ọlọ́pàá. Kí ló dé tẹ́ ẹ lè ronú yẹn lásán? Ṣe báà ní ara yín lẹ ti ń ṣe tẹ́ ẹ̀ ń pera yín ní warrior, warrior, eléyìí ní warrior, ìyẹn ní warrior, ó ní warrior. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ lẹ fẹ́ ṣe ìtúsílẹ̀, ìtúsílẹ̀ náà, emancipation, freedom. Ẹ lẹ fẹ́ ṣe ìtúsílẹ̀, ẹ wá pínra yín, eléyìí ní warrior, eléyìí ní warrior. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe fẹ́ ṣe o? Báwo lẹ ṣe fẹ́ lọ jàjà yẹn? Ṣé kò yẹ kó ti yẹ yín pé idán ni wọ́n ń parọ́ fún yín ni? Torí eléyìí sìn tó bá ní òun ní warrior, ẹni tó abẹ́ ẹni tó wà yẹn ni loyalty ẹ̀ wà o, allegiance under yẹn ló wà. Eléyìí náà níbi tó ẹ wá wòran ṣe wá rí worsen ní pé níbi tí mo study gbogbo wọn dé nígbà yẹn, ṣe rí ètò warrior eléyìí, òun máa ń fi pé òun superior, kò ní bá ẹni warrior kejì sọ̀rọ̀, wọn ní bára wọn sọ̀rọ̀, máa gapá síra wọn. Ẹ jọ, kí níbo náà dé, kí náà ṣe nítorí ọmọ ń pa ẹ̀ tó ń gapá síra wọn? Ẹ máa gbà mí o. Wọn mọ̀ ń pa ẹ̀, kò yé wọn, wọn ní experience ẹ̀ bó ṣe lè wù kórí wọn ní wọ́n tún máa gapá síra wọn. Ṣé kò yẹ kẹ́ ti mọ̀ pé idán ni, irọ́ ni? Gbà tí wọ́n bá tó bá pọ́n fẹ́ dálẹ̀ fún yín ni wọ́n máa jẹ́ kẹ́ dojú ìjà kọra yín nìyà. Warrior tí a bá warrior tí ẹ̀yẹn jà tó dẹ̀ sí nǹkan kan tó ń jẹ́ warrior, àwọn ọmọ ọlọ́mọ tẹ́ kó sínú wàhálà ni. Gbà táwọn náà rí nǹkan tí wọ́n ọ̀rọ̀ náà gbé gbà, kò síṣẹ́, kò sí nǹkan kan. Wọ́n dẹ̀ wò pókè, ah, bóyá tó bá jẹ́ pé táwọn bá fẹ́ lọ jà náà ni káwọn jà, káwọn fi ní ìtúsílẹ̀, káwọn lè rógun àwọn lò. Ṣé bóun ló ń ṣàwọn ọmọ ọlọ́mọ tẹ́ fi ń kó wọn, tẹ́ ń lò wọn nílòkulò, tẹ́ ń lò wọn játijàti? The same thing náà ni ẹ máa pè wọ́n sí junction kan, ẹ kàn máa gba ticket kan máa ṣe. Kí ló dé tẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ lẹ́ ń bá yé wọn jẹ́? Ẹ wá ní ẹ warrior, warrior, ogun wọn lẹ́ ń jà? Ṣé wọ́n mọ̀ ń pa ẹ ní? Gbèmí ò dá sí o, eré àmì kọ́ o. Lóòótọ́ mo sọ fún yín, mi ò mọ̀ ń pa ẹ̀ rárá rárá, mi ò mọ̀ ń pa ẹ̀. Warrior, no warrior, mi ò mọ̀ ń pa ẹ̀. Ṣé mi ò tiẹ̀ lẹ́gbẹ́, mi ò ní nǹkan ló bá tán.
Iṣẹ́ tọ́lọ́run rán mi ni mò ń jẹ́ straight. So kò ní fi worry ọkùnrin mi tiẹ̀ mọ́ pa gbórùn nǹkan bẹ́ẹ̀. Mo tiẹ̀ hate ogun pé kí wọ́n máa sọ̀rọ̀ ogun, mo hate ẹ̀. Mi ò ní idea ẹ̀. So àwọn tó ń ṣe é nínú ìrìn àjò, mi ò ń dá sí o. Ọ̀tọ̀ mo sọ fún yín, ẹbí wọn lè rè, mi ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n máa fún mi ní information ní o brief náà ni. A ní ibẹ̀ yẹn lórúkọ yé yín dé, ó ti yé yín. Àmà ní òkè ṣẹ̀ṣẹ̀ àṣọ ẹ ṣọ́ eléyìí ó tán. Mi ò mọ̀ ń pa ẹ̀, mi mọ̀ bọ́ yín ṣe o. Òótọ́ mo sọ fún yín, mi mọ̀ bí tí wọ́n ti ń rí àwọn warrior wọn, mi mọ̀ bọ́ yín ṣe. But mo mọ̀ pé ìgbà tó di stage kan, mo ní ẹ fún wọn proper training, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí gba training díẹ̀ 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 díẹ̀, kó má jẹ́ pé lay back torí wọ́n ṣáà hopelessness pé káwọn tiẹ̀ wá báwọn ṣe fẹ́ ṣe, àbí ẹni tó rìn desert àti ẹni tó gba orí omi tó lóun fẹ́ lọ lògo ẹ̀, ṣé ìkankan náà kọ́ ni àwọn ọmọ ọlọ́mọ tán kó sí kínní? That's why tó yẹ pé mo máa ń sọ pé overrated. Ah, ó ti dalẹ̀, ó dalẹ̀, ó dalẹ̀, ó dalẹ̀, ó dalẹ̀ ìran Yorùbá, ó dalẹ̀ ìran Yorùbá gidi tó rán fọkàn sí, wọ́n gbàgbọ́ nú ẹ̀ láwọn ọmọ ọlọ́mọ ẹ̀ tí wọ́n á mọ ẹni kan máa búra. Wọ́n gbàgbọ́ nú ẹ̀ gidi. Ah, wọ́n gbàgbọ́ o. Ah, wọ́n gbàgbọ́. Fúnra ara ẹni ẹ̀dẹ̀ ló sọ fún mi, dúdú bàbá wọn náà ó sọ, kò sí plan, kò sí nǹkan. Èmi tiẹ̀ béèrè lọ́wọ́ òun, overrated yẹn tiẹ̀ ó ṣàṣọ plan yẹn. Èmi ń gbé information síta ń mi ṣe, but ó ṣàṣọ. Bottom line ẹ̀ tèmi fẹ́ sọ fún tí mo fẹ́ kó gbọ́ lẹ́nìí ni pé ṣó rántí pé ó sọ wípé UN máa wá, ẹ máa ṣe kinní kan, nǹkan tó lọ ẹ fẹ́ ṣe yẹn, ó wá ní UN máa wá. Ṣé o ti rí ibi tí wọ́n ti ń jà káàkiri káàkiri, ibi tó ti rí UN dà? Mo máa ń sọ fún ẹ, máa ń sọ fún gbogbo everybody, wọ́n máa fi yín lẹ̀kẹ́ tẹ́fẹ̀ẹ́nu yín, wọ́n dẹ̀ máa jẹ́ kẹ́ dàbí ẹni pé àárín ara yín lẹ ti ń bára yín jà. Wọ́n ní sọ pé àwọn làwọn da gbogbo ẹ̀rọ, làwọn bà gbogbo ẹ̀ jẹ́. Tí ó bá ń ṣe pọ́lọ́run tó ṣàánú mi, tó ń dédé ìgbà dédé àsìkò yìí mú à òun ni ìwọ lòun ránṣẹ́, ìwọ lòun gbé divine blueprint fún. Ṣé o ti rí UN? Ìwọ tó ń parí ẹ tẹ bá ti ṣe, ṣé o mọ plan yẹn tó sọ ẹ UN máa dé, UN náà dà? Ṣé o ti rí àwọn ibi tó ti ń jagun káàkiri? Ṣé o ti rí UN? Kì í ṣe àwọn ogun tilẹ̀ o, àwọn tó wà nítòsí tòsí sìn sìn sìn. Ṣé o ti rí? Wàá kàn pa ọmọ ọlọ́mọ dànù, àwọn ọmọ ọlọ́mọ wàá pàdánù, because at of that time kò sí nǹkan tó dúró lé lórí tó lè lò gẹ́gẹ́ bíi pé leverage pé ah, kí ló dé o kò sí tòró tiẹ̀ mọ́. Anyway, ìgbéraga kọ́, o ò mọ̀. Then again, as of that time, illusion tán fún yín tẹ́ rò pé orílẹ̀-èdè ni wọ́n wá fi wọ́n á lò ó mú ẹ lórí wípé ah, ó fẹ́ dà lóru ni ó fẹ́ ṣe. Ṣé mo sọ fún ẹ, mo ní má gba àwọn ìgbésẹ̀ yẹn o, má gbé gbèsè lè má gbé lè ó yẹ ó rántí náà fúnra rẹ, ìwọ fúnra ẹ rántí. But in fairness o, in fairness, ah, irọ́, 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 tí n bá sọ fún wípé eléyìí má ṣe, kò ṣe o. Ah, kò ṣe, kò ṣe. Tí n bá sọ pé eléyìí má ṣe o, ah, eléyìí lé o, má ṣe o. Ìgbésẹ̀ kan wà tó tiẹ̀ fẹ́ gbẹ́ngbà kan tó lé gidi. Ah, olóhùn ti kọ́. Mo nírọ́, dá padà, dá padà, dá padà. Ẹ́ mo máa bọ́ sọ́wọ́ ọ̀tá nìyẹn o, dá padà. Ah, olóhùn ò mọ. Ó dẹ̀ dá padà. Ó máa ń gbọ́ o, ó máa ń gbọ́. Ah, ó máa ń gbọ́, ó máa ń gbọ́. Tó ẹ̀ lẹ́rìn àwọn tó máa ń pariwo Gani Adams ṣe máa ń pa mí. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀, kì í ṣe ìgbéraga. Lẹ́yìn Ọlọ́run, tí ò bá ṣe Ọlọ́run àlàyé ni àtẹ̀mí tó lò, kò sí tó ń jẹ́ OPC. Mi ò mọ tó ń sọ OPC dancing yìí o, kémi tó travel ni o. Òun náà mọ̀ náà, òun náà dẹ̀ mọ̀ pẹ̀lú àwọn set ẹ̀ ń gbà yẹn. Kì í ṣe ìgbéraga, mi ò ń ṣe leader burúkú, mi ò ń ṣe leader jatijati láyé, kò sí tó jọ. Ah, oore tọ́lọ̀ ń ṣe fún mi, mo sọ fún yín pé tí àyè ẹ̀kọ́ tó bá ní kékeré nínú oore tọ́lọ̀ ń ṣe fún mi, á ya wèrè. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀ náà, ó wà ń bẹ̀. Adéṣọ̀kan ọgbọ́n wà ń bẹ̀, ẹ lọ bí wọ́n náà. Wọn ò ní gbé ìgbésẹ̀ láì sọ fún mi. Tán bá dẹ̀ fẹ́ gbé, tí bá ti ní àìrọ́ irọ́, ẹyọ ilé ìdànù, ẹṣẹ lè ẹṣẹ lè bọ́lọ́run bá ṣe ní kí n sọ ẹ̀, wọ́n dẹ̀ máa gbọ́. Ẹ̀yin kan rádaràda, ẹ wá ń kóra yín jọ. Ìwọ wèrè kan tó ń pè, tó ń gbé sí media oṣù, ń sọ̀rọ̀ játijàti, gbogbo yín wèrè media. Ṣe mẹ́tẹ́ ń sọ̀rọ̀ sí ṣá bọ̀, kì í ṣẹjọ́ yín. Ẹ máa gba ẹ̀sùn tí yín. À ń bọ̀ lórí yẹn, kò yá ẹ̀yin kọ́ ní issue nsìn. Mi ò ráyè yín wẹ́wẹ́ lẹ́yìn cricket ní ọ̀rọ̀ elephant là ń sọ lọ́wọ́ yìí. Ẹ̀yin rádaràda. Ṣé o ti rí nsìn? Ṣé o ti rí? Wọn bá wèsà ìmọ̀ye ọmọ dànù kápò gba ọ̀nà tí wọ́n fẹ́ gbà ni.
Àwọn ó dẹ̀ jẹ́ kán believe, ó jẹ́ kán máa takora wọn. Ah, kò mọ nǹkan tó ń ṣe o, wọ́n máa jà ní, táwọn bá jà wọ́n lè ṣe, táwọn bá jà. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi ìgbà tí àrò sójà dé. Ah, wọ́n máa jà ní o. Ah, wọ́n sọ fọ́kọ mi náà. Ah, ó máa jà ní o, ó máa ṣe ẹ́ má bá wọn jagun o. Ah, má jà, má jà, má jà. Ìbẹ̀rẹ̀ ogun la má rí àárín gbẹ̀yìn, ṣáà máa wòran. Ọlọ́run máa ṣèyanu. Nígbà tó ń pariwo ńgbà yẹn, kò sí nǹkan tó ń sọ sí mi, kò sí nǹkan tó ń ṣe tán. Ṣé Ọlọ́run òṣòro yẹn fún mi? Ṣé mi gba sísì tọrọ lọ́wọ́ ẹnikẹ́ni? Mo lè sìnrègùn lé gbogbo yín lórí pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni, kò yí padà. Òun nìyẹn o. Gbogbo yín lẹ wá ń pera yín lórúkọ, lẹ ń jẹ, lẹ ń mu, lẹ ń náwó burúkú, lẹ ń kó ẹ̀ńtọ́rẹ́jì tẹ̀léra yín fòfòfò káàkiri. Wọ́n ṣe sọ o, mi ò mọ o. Wọ́n ní sàárín oríṣiríṣi lẹ máa gbé, lẹ máa pariwo káàkiri títì, mọ́tò yẹn máa lọ, èmi tí ẹ lè gbá àwọn èèyàn dànù. Wọ́n ṣe sọ ni o, mi ò mọ o. Ṣé ẹ mọ̀ ń pa ẹ̀? Ṣé ẹ mọ̀ pinlẹ̀ ẹ̀? Ṣé ẹ mọ̀ bó ṣe lọ? Ẹ mọ̀ bó ṣe jẹ́? Ṣé ẹ mọ̀ bó ṣe jẹ́? Abẹ́ rò pé sójà fẹ́ lọ ni? Wọ́n fẹ́ lọ o. Ayàyàyà. Bọ̀tà àwọn náà mọ̀ pé Ọlọ́run ló ń jẹ́ Ọlọ́run, òun ló ń jẹ́ mi ni. Ṣẹ́bọ̀ náà kọ́ lélẹ̀? Ṣẹ́bọ̀ ìyanu náà lọ́lọ́run ṣe? Ṣé mo sọ fún ẹ? Ṣé o ti rí UN nìkan? Ṣé o ti rí? Mo sọ fún ẹ pé kò sínú bùkátà UN ni. Àwọn máa wẹ́ anybody ràn kẹ́ ṣe anything tẹ́ fẹ́ ṣe ni. Ètò dùn yànjú bẹ́ẹ̀ ni pé àwọn ọ̀dọ́ tẹ́kàn ṣe dáadáa kiri, ẹ tí wọ́n á ń búra fún kínní. Èèyàn fẹ́ gba ìtúsílẹ̀, ó ṣe tún di pé ẹ̀ ń búra sí. Ṣé bí gbogbo èèyàn, everybody ẹni kíní yẹn kàn. So kí ló dé tẹ̀ ń búra? Ṣé ẹ ti rí pé gbogbo àwọn indicators yìí ti pọ̀ jù láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé irọ́ ni, idán ni? Dẹ́gbẹ̀lé ilẹ̀, dẹ́gbẹ̀lé ilẹ̀, wọ́n ń pín wẹ́lẹ́wẹ́lẹ́, kò sí disunity, ẹyọ kan ní ọkàn máa papọ̀. Òun la ṣe ń sọ pé nu foundation kẹta, ẹyọ kan ní, kò pé méjì. Ẹ bá ti ń pín káàkiri, ẹgbẹ́ yẹn o, ẹgbẹ́ yẹn o, ẹgbẹ́ yẹn o, rádaràda tó ipò ní o. Torí ẹgbẹ́ ilé ilé ìfẹ́ jọ̀gá ń bẹ̀, ẹgbẹ́ yẹn yẹn fẹ́ jọ̀gá, ẹgbẹ́ yẹn yẹn fẹ́ jọ̀gá. Kí ló ṣe? Wọ́n ṣépè fún yín ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Gbogbo àgbáyé ni, kì í ṣe pọ́n ni wọ́n pé àwọn tó máa ń jà fún àti gba ìlú, àwọn náà máa ń ṣe, àwọn náà máa ń ṣe. Ìyẹn kọ́kọ́ gbé wọn ní ṣọ́ọ̀kì gidi pé kí ló wí? Mo ní rọ o, ọ̀dọ́ ló máa ṣe, èmi ò ṣe. Ẹ́ à ṣe oṣù ọ̀? Mo ní kí ló dé? Kí ló kàn mí pẹ̀lú gbogbo nǹkan bí ipò bí ipò? Èyí lẹ tí ń fipò lọ mí ni. À ẹ mọ̀ mí o. Ẹ wọ́n ní bọ̀tẹ́ eléyìí yàtọ̀ náà. Ẹ ìgbà tó pé wọ́n ni Ọlọ́run fún ní ọ̀nà yẹn. Ẹ̀ṣẹ̀ mo ní ọ ṣèbálàyé la máa ṣe. Àwọn ọmọ tá à ń sọ, àwọn ọ̀dọ́ yẹn, ọpọlọ wọn pé gidi, wọ́n rógo wọn lò. Àwọn olórí burúkú náà sọ wọ́n dìdàkudà. Wọ́n ní ẹ̀ oṣù ọ̀. Mo ní mo ṣọ́, mo mọ Ọlọ́run, Ọlọ́run máa bá ń ṣe ìyanu nínú ayé wọn. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa ṣe, wọ́n máa ṣe. Ọ̀ ṣèbálàyé ni, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu. Àwọn tí adelẹ́sì wọ́n máa ń gbọ́. Tẹ́ bá ti ṣàlàyé fún, ó ti yé wọn, wọ́n ti gbọ́. Tẹ́ bá ṣàlàyé fún, ó ti gbọ́. In fact, ẹ ti sọ̀rọ̀ tán, ó ga jù, wọ́n ti sọ kọjá bẹ̀. The same thing náà ní gbogbo ẹ̀yin viewers, gbogbo yín tẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tá à ń ṣe, táwọn team wa máa ń ṣe, media team wa máa ń ṣe. Kán tó sọ̀rọ̀, kí àwọn media team wa tó sọ̀rọ̀, ó ti yé yín. Ẹ̀yin gan tiẹ̀ tún ti wá analyse, ó ti ga jù. So kí ló dé tá a fọpẹ́ fọlọ́run? Mọ́lọ́dọ̀ ló máa ṣe o. Àwọn ò gbọ́ rí ni. Ẹ ti gbọ́ náà nìyẹn. Kí ló kàn mí pẹ̀lú gbogbo ipò? Ó ga o. So omi nẹ̀, mo ní kí ló kàn mí? Èmi ò ráyè gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn o. Mi ì tiẹ̀ like ẹ̀ kó wún mi. Tèmi ṣáà ní jẹ́ máa wò láti ta, tó bá dọwọ́ rú kíákíá kí n lè tètè rí ẹ. Kẹsẹ̀ ẹ dàrú, kí gbogbo ara ẹ dàrú ni tèmi nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Tèmi ṣáà ní pé kóre yẹn kó kan gbogbo everybody. Equal opportunity ni. Kí playing field kó level. Kí gbogbo ohun tó bá fẹ́ dà níre kó dà níre. Ló bá tán. Òun nìyẹn. Ọlọ́run wá ṣèyanu. Ṣó ti rí? Ṣé ó rí bẹ́ẹ̀ ṣe ṣe àwọn ọ̀dọ́ wọ̀nyẹn? Ṣé rí bẹ́ẹ̀ ṣe ṣe àwọn ọ̀dọ́? Torí tèmi bá ń focus lórí ọ̀dọ́, àdàbẹ́ ní pé kìíní. Ṣé rí adúrú energy táwọn ọmọ yẹn gbé jáde? Gbogbo ẹ̀yin tẹ̀ ń kóra yín, tẹ̀ ń pera yẹn ní warrior, ní warrior. Ṣé rí nǹkan tẹ, ṣé rí tẹ ṣe fáwọn ọmọ, àwọn ọmọ ọlọ́mọ? Ṣé rí tẹ fáyé wọn ṣe? Torí situation tán wà nù ẹ̀, ẹ̀ wá lẹ̀ ń fún wọn ní sísì, ẹ̀ ń fún wọn ń tọrọ kan. Ṣé wọ́n rógó wọn lónìí yẹn? Wọ́n wá rí ibi opportunity láti lógo wọn, ẹ̀ wá tún da orí wọn rú, ẹ̀ ń confuse wọn. Ẹ̀yin ní followers, ẹ̀yin dà? Ẹ gbéra yín síta, mo tẹ̀ fẹ́ rí yín, ẹ ti gbogbo followers, ẹ kóra yín síta kárí yín. Òfò àtòfo, ẹ máa parun lójijì. Ẹ̀yin àti ta ni? Kí lẹ rò pé mo ṣe ń focus lórí ọ̀dọ́? Torí mo mọ̀ pé wọ́n ní ògo tó pọ̀, wọ́n dẹ̀ máa rí lò pẹ̀lú àṣẹ tí Ọlọ́run fi ń jẹ́ èmi ni. Wọ́n máa rí lò lágbára ẹ̀jẹ̀ Jésù lórí ilẹ̀ alààyè yìí ni, ní kíákíá yìí ni.
Ẹ̀yin wá ń take advantage wọn. Ẹ nítorí ẹ fún wọn ní tọrọ kan, ẹ fún wọn sísì kan, ẹ máa máa ọ̀dà àwọn, ẹ máa máa rán wọn níṣẹ́ wèrè, especially ìwọ overrated. Mo gbọ́ gbogbo ohun tó ń ṣe, gbogbo ẹ̀ ni mo ti ní kán record, kán tọ́jú sílẹ̀ fún mi. Wàá rí tí ẹ yẹn, wàá ríran wò, ìwọ àti gàràgàrà gùrùgùrù tó ń gbé kiri, wàá rí. Kò sí wàhálà, everything wà documented o. Torí mi ò ta sí nǹkan tí ò bá ní document, mi ò ṣe, mi ò ṣe. That's why mo sọ fún àwọn òṣèlú tí wọ́n dá sí wa, mi ò dá sí wọn o, mi ò dá sí wọn, tó rántí sọ ibi táwọn dúró sí. Wọ́n ní right to choose. Wọ́n ti ní kò ń ṣo not a nation, not a country, kò ní sovereignty, òun ni àwọn fẹ́. Ibi tí wọ́n ń pè Nàìjíríà làwọn fẹ́, wọ́n ní right. So èmi náà dá sí wọn, mi náà mi rọ irọ́ irọ́, mi ní fáìlì lórí wọn, mi ní nǹkan kan. Ìgbà míì tán bá sọ̀rọ̀ ní ọ̀dọ̀ tí wọ́n máa ní ọ̀rọ̀ Nàìjíríà náà sọ, kí ló dé? Ẹ fi wọ́n lẹ̀. Ṣòṣòro ìwọ overrated, ṣé wọn pé ó dálé àwọn ọmọ yẹn, ó tún wá ní kán múlẹ̀? Kò sí wàhálà, mò ń bọ̀ lórí ẹ̀. Ṣòro ẹ̀yin tẹ́ ń fọ́ọ̀mù ẹgbẹ́, ẹ̀yin tẹ́ ẹ fira yín síbẹ̀, ẹ mọra yín, ẹ mọ ẹ̀yin, ẹ mọ nǹkan tí mò ń sọ, ẹ lọ yọ orúkọ ara yín kúrò ńbẹ̀, ẹ jáde pátápátá, torí mi ò ní gbà o. Tí n bá fẹ́, tí n bá fi ẹ̀sùn kan àwọn yẹn, àwọn tó kù yẹn, tẹ́ ẹ bá dúró síbẹ̀, mi ò ní gbà. Ẹ dalẹ̀ ọmọ Yorùbá nìyẹn o. Ẹ má ẹ ẹ mo dẹ̀ mọ̀ pé ẹ ń ṣe ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá, mo mọ̀ yín dáadáa. Ẹ kúrò ńbẹ̀, ẹ yọra yín o. Mò ń sọ́ọ̀sì yín o. Wọ́n ti fún mi list yín o. Gbogbo ẹgbẹ́ tẹ̀ ń form tó yẹ pé almost seven sìn, gbogbo àtorúkọ àtẹ̀yìn tẹ̀ ń jẹ́ key member, gbogbo ẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe general meeting, special meeting, gbogbo wèrè meeting wèrè tẹ̀ ń ṣe fún kíni? Òṣì tó fi pilẹ̀ fún yẹn tún ṣe wà lẹ́nu ẹ̀. Ọlọ́run lòun ti ṣoore ẹ̀, ẹ̀yin Ọlọ́run tó ṣe ni bò nínú òkùnkùn tó fi sí ẹ̀kọ́ ẹ̀ fẹ́ kó nínú òkùnkùn tó rẹ fẹ́ gbapò. Eléyìí ni leader ẹgbẹ́ yìí, eléyìí ni leader ẹgbẹ́ yìí, gbogbo oríṣiríṣi ìranù non promise yín, junction to junction. Ṣé yẹn jẹ́ nǹkan gidi? Tọpọ́n lè jí lọ́jọ́ kejì kan gbà lọ́wọ́ àbí kan pa dànù síbẹ̀. Ṣé ó rẹ nìyẹn fún ẹ? Kó máa tún ṣe ọ̀rá ìsà fún ẹni tó gbé fún ẹ yẹn, ẹni tó ń gbé fún yẹn náà tún ṣe ọ̀rá ìsà, ẹni tó ń gbé fún yẹn náà. Ẹ kóra ẹ sínú oko ẹrú, sínú oko ẹrú. Wọn náà promise yín lóye, ó yẹ ewó ìyá kinní kan, ìyá kinní kan, chief Mrs ẹ kìkì ló ń jẹ́ bẹ́ẹ̀ láwọn tí wọn ò ní ipò, wọn ò ní right àti fún anybody lóyè, wọn ò ní right àti fún anybody lóyè. Ó pẹ̀lú tèmi kójọ kójọ kójọ, ẹ yọ dànù, ẹ yọ kúrò. Má pè mọ́, má pè mí bẹ́ẹ̀ mọ́, ẹ má kọ́ sí pẹ̀lú mi. Àwọn amúnisìn tó ń kọ́, mo sọ fún wọn, celebration ni màá fi ṣe fún yín. Tá a bá ti débẹ̀ tá à ń ṣe celebration, ẹ má pè mí bẹ́ẹ̀ mọ́, ẹ pè mí mọ́ à. Tí yóò dẹ̀ nítumọ̀ ìta ni mélòó ni, mélòó ni ẹ̀yin tẹ́ ń pe chief Mrs, mélòó ni nínú ọ̀dọ́ tiwa gangan ló ti ṣe pàtàkì. Á pè mí bẹ́ẹ̀ o. Wọ́n náà promise yín, wọ́n promise yín lóye. Ee, Ọlọ́run máa ṣàánú. Ṣé àwọn nǹkan tó ń tán tẹ́ ń torí ẹ̀ tẹ́ ń dara yín láàmú kiri, ẹ rò pé ẹ ní idea, ẹ ní kìíní, ẹ fẹ́ parun. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ ní idea, kò yé yín. Ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin àti ta ni? Ẹ ṣé wọ́n bí yín dákú? Kí lẹ mọ̀ ń pa ẹ̀? Àwọn tó kó yín jọ gan tó ń lead yín sọ pé àwọn mọ̀ ń pa ẹ̀. So kí lẹ́yìn tẹ́ ń tẹ̀lé wọn, kí lẹ mọ̀ ń pa ẹ̀? Kí ló yé yín? Tí o bá sọ pé Ọlọ́run tó dé ní ẹ̀yin, ọ̀nà wo lẹ fẹ́ gbà? Ṣé bọ́ọ̀nù ẹ fẹ́ para yín, ẹ fẹ́ ṣùtàn, ẹ fẹ́ ṣe kíní kan, ẹ fẹ́ bára yín jà? Ṣé bóun lẹ́ ń lérí, lẹ́ ń pariwo káàkiri? Kí lẹ̀ bá ti sọ́dà báyìí?